Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn ní kàìkàlẹ̀ èèyàn. Yorùbá ní ọ̀rẹ́ dàmí ò tó pọ́n.
Ẹni abínibí ń darí.
Ẹni wọ́n jọ bí wọ́n ń dára ń dáyàn.
Allah.
Ṣùgbọ́n tí mọ̀lẹ́bí èèyàn bá kówó yẹn jẹ, kò dáa o. Ṣùgbọ́n sì tún dáa ju káràtà kówó yẹn jẹ lọ.
Allah.
Lábẹ́ bí ọba ti lè wù kó rí, sùúrù láàfún kó ṣe.
Masha Allah.
Ẹran ọba ló fi sun ọba jẹ.
Ahyakumullah.
Àmín.
Àlàbí bá wo bẹ̀.
ولا ظلم عبد مظلمة فصبر عليها إلا زاده الله عزا.
Ṣé kí n kí máa kí ẹ kí n má ṣe wá sí mọ́ ni?
الله.
Ẹgbẹ́ lóhun tóbi lẹ́ẹ̀mẹ́ta.
الله أكبر. الله أكبر. الله أكبر.
Ọlọ́run ti lé ní wípé gbogbo ẹtí máa náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run kò ní ní problem. Tó o bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dà kábìlì àwọn ìyàwó wa, ṣùgbọ́n nígbà mi kò nídìí. Kò sí ojúmọ́ kan tóbìnrin kì í ní bùkátà. Tó o bá sọ fún kó o fẹ́ fún ẹbí rẹ ní nǹkan, ọ̀rẹ́ rẹ ní nǹkan kan, yóò ronú bùkátà tóun náà fẹ́ ṣe pé ọba sì kọ́kọ́ fóun ní eléyìí. Because peer pressure kì í ṣe ọ̀rọ̀ rẹ nìkan. Kọ́kọ́ tìyàwó kan nígbà míì, obìnrin ọkùnrin míì tó lọ jalè ìyàwó ẹ̀ ló kọ̀ sí ẹ̀. Èmi lọ sí wá sí ní ọgbà ẹ̀wọ̀n fáwọn ẹlẹ́wọ̀n dáadáa, máa interact pẹ̀lú wọn. Ìjọ tá a bá lówó akówó jáde, àwọn tí wọ́n bá lè san fáìní wọn. Alhaji Pasuma Wonder ràn mí lọ́wọ́ lórí rẹ̀ rí ní 2019. Bí Paso fún mi lówó kí n fi kún owó tí a fẹ́ lọ fi gba àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
الله.
Tẹ́ bá interact pẹ̀lẹ́ lòmíì, ẹ rí i pé tí ó bá fẹ́ yàwó tó fẹ́, ó lè má tẹ̀lé wọn.
Allah.
Ẹ má mount unnecessary pressure lé àwọn ọkọ yín lórí tí wọ́n fi padà pa yín lẹ́kún. Ọlọ́run ẹnikẹ́ni tí máa fowó rẹ̀ ṣe dáadáa, èmi Ọlọ́run lérí wípé owó rẹ̀ ò ní tán.
ولا ظلم عبد مظلمة فصبر عليها.
Ọlọ́run ní èmi Ọlọ́run ṣèlérí wípé anybody tí wọ́n bá èèyàn jẹ
فصبر عليها
wọ́n wá yẹn jẹ yẹn kò wá lọ jà fúnra ẹ̀, fàṣọ̀bá àléyà, ọ wá ní sùúrù, ọ wá sọ pé ìwọ nu Ọlọ́run nu. Ọlọ́run ní mo ṣèlérí fún anybody tí wọ́n bá yàn jẹ tó wá fi ìjà álẹ̀ fẹ́mi Ọlọ́run jà.
إلا زاده الله عزا.
Ọlọ́run ní ìlọ́po ìlọ́po nǹkan tí wọ́n yàn jẹ yẹn, èmi Ọlọ́run lérí wípé máa dá padà fún times 10.
الله.
Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa kọ́ ẹ wípé ò gbọ́dọ̀ gbà yà fún ọ.
Ọ̀rẹ́ tí olóò gbọ́dọ̀ gbà yà fún.
الله.
Mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ mọ̀ lónìí, kò sọ́gbọ́n kẹ́ ẹ mọ̀ lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n rú èwo. Ẹni ọba lẹ́mi ọ̀lọ́rẹ̀ẹ́, ọ̀tá Ọlọ́run ni.
الله.
Kò sọ ẹni ọba lọ́wọ́ ò ní ọ̀rẹ́ o, bí mo ṣe wà ní ò ní ọ̀rẹ́, irọ́ ni ọ́, ó ṣe ọ̀rẹ́ social media wà nìkan. Èèyàn gbọ́dọ̀ má lọ́rẹ̀ẹ́ torí Ọlọ́run ọba tó dá wa gan tí ò ní ìdí ọ̀rẹ́, Ọlọ́run tó wá yẹ ọ̀rẹ́. Tàkásàláwò Ibrahim.
واتخذ الله إبراهيم خليلا.
Ẹ bá mùsùlùmí ẹ lọ́ọ́ mọ̀ dájú lónìí, Ọlọ́run ò ní ìdí ọ̀rẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún wá yan ọ̀rẹ́. Tabara àwọn ẹni Ọlọ́run ṣe á pé àwọn àyò Ọlọ́run, àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn àfáà, àwọn ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run ò ní ìdí ọ̀rẹ́. Ṣé omi Ọlọ́run ọ̀rẹ́ fẹ́ bọ́lọ́run kan ni? Àbọ̀fẹ́ bá Ọlọ́run fọṣọ. Ọlọ́run tí ò ní ohun tí ó fọ̀ rẹ́ ṣe, òun náà tún lọ́rẹ̀.
واتخذ الله إبراهيم خليلا.
So kọ́ ọ kọ́kọ́ yanu gbàgbà kọ́ sọ pé mi ò ní lọ́rẹ̀, ọ̀ ń tara rẹ ni. Kò sí ẹ̀dá kan tó lè dá ayé gbé àfi ká ní olùrànlọ́wọ́. Kódà ká ó jẹ́ pé ní tá a kà máa fọ̀rọ̀ lọ. A lè wáyé ká má lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n lú ọ̀rẹ́ wo la fẹ́ ní òun lọ́wọ́ very important.
الله.
Ọjọ́ tí wọ́n fi Ànábì Yusuf sẹ́wọ̀n, alájọ Pasuma Wonder.
عليه الصلاة والسلام.
Gbàrà tí Ànábì Yusuf wọnú ẹ̀wọ̀n, ọ̀rẹ́ lọ́kọ́kọ́. Gbàrà tí Yusuf wọ ẹ̀wọ̀n, ọ̀rẹ́ ni Ànábì Yusuf kọ́kọ́ ní nínú ẹ̀wọ̀n. Lọ́fọ̀ ayọ́pẹ́ aṣọ ìmọ̀ ẹ̀ sígìlì. Ẹ̀yin àwọn tòun táwọn jọ wọnú ẹ̀wọ̀n. Gbogbo Ibikíbi tẹ́lẹ̀ bá dé, ọ̀rẹ́ ní kọ́kọ́ wà important tá a kọ́kọ́ ní. Tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ bísíǹnẹ̀sì kan nísìnyí, ẹ ní láti mọ àwọn kan lójú ọ̀nà yẹn. Bí wọ́n náà ń ṣe tó lé ayé ni, èèyàn kan ò ní sọ pé òun ò ní ìdí ọ̀rẹ́ àfi tí ó bá ní ìdí ayé. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ lọ́rẹ̀ẹ́, irú èwo lánàá? Ìjẹ́ àwọn ọmọ wa tí wọ́n ń bára wọn rìn láyé lónìí sọ yẹ kó rí bẹ́ẹ̀? Àwùjọ tá a wà, kí là ń tira wa sí? Kí làwọn olówó ń tira wọn sí? Kí làwọn bọ̀rọ̀kìnní ń tira wọn sí? Ṣé value ọ̀rẹ́, the true core value of a friendship and relationship, ohun tí ń jọ̀rẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, Yorùbá fẹ́ parí ẹ̀ fún wa. Yorùbá ní ìwájọ̀wà ní jẹ́. Ìka èèyàn méjì lè jọ sọ̀rẹ́ for 100 years náà níjà torí wípé ìwà wọn ọba làwọn mú. Èèyàn gidi lè jọ sọ̀rẹ́ for 200 years, ẹ̀ ní bá wọn parí ìjà, kò sí ohun tó fà ní pé ìwà wọn ṣe déédéé. Tí ìwà ọmọ yín ọ̀bá ta tọ́bẹ̀ yìí ti tún lè ní ọ̀rẹ́ tí wà rẹ̀ ọ̀dà, ẹ lè rí ọmọ náà control wọn.
الله.
Ẹ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ayé ti dojúrú, ẹ lè mú ọmọ kan lọ́rùn wọn nísìn. Lásìkò tó lọ léèwé ẹ màrà tó dá, lásìkò tó kàn jáde lọ ẹ màrà tó dá. Ló fi jẹ́ pé ẹ̀kọ́ ni most important. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, wọ́n máa ń kún wa lówó kan tá a bá fẹ́ kú olú òkè lókè láti wá. Gbogbo èèyàn ni wọ́n máa ń kún ní owó kan tó bá fẹ́ rìnrìn àjò. Owó yẹn kì í sọ owó téèyàn máa ná, ṣùgbọ́n owó téèyàn máa fi sọ́wọ́ òsì kọ́ mọ́ bá fi jẹun. Wọ́n sọ fún wa wípé lílọ lọ ń lọ yìí o, rántí ọmọ ẹni tó ń ṣe o.
الله.
Ta ni wọn ò fi irú kíní ìtọrẹ fún rí? Rántí ọmọ ẹni tó ń ṣe o. Kí ló dé wọ́n sọ bẹ́ẹ̀ fún wa? Ká má bàa kọ́sẹ́ ní, ká má bàa ṣeun tí wọ́n gbé ọ̀sẹ̀ yìí tán. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ tí ń bẹ láyé lónìí, ǹjẹ́ ní kọ̀ọ̀kan wá ti ẹ̀bẹ̀rù ha? Bẹ́ẹ̀ wọ́n bá ti ẹ̀bẹ̀rù Ọlọ́run, tí ó bẹ̀rù iná, tí ó bẹ̀rù kú, kó ti ẹ̀bẹ̀rù ha ẹsẹ̀ yìí tán. Ta ló ń bá rìn?
الله.
Kí ni pọ́pọ́sì àjọṣepọ̀ yìí? Kò sí ohun tó jẹ́ kí dírọ́ọ̀gì kọ́mọ̀ lónìí. Àwọn tí wọ́n ń jọ ń mú ni wọ́n ń ríra wọ́n bá sọ̀rẹ́. Pásọ̀ kan wọ́n lọ fẹ́ lọ ṣe kùrùsẹ́ẹ̀dì ní Kẹ́nyà. Wọ́n wá mú ní airport, wọ́n wá bá róòlù igbó 50, bóyá 57 ni wọ́n pè, ọ̀kọ̀ọ̀kan fẹ́ tó ọ̀pá tẹ́ǹtì yìí.
Jumbo.
Wọ́n wá ní àti bí kùrùsẹ́ẹ̀dì lọ fẹ́ lọ ṣe, ó ní òun ò gbé o, òun ọ̀tá o, for personal use.
الله.
Àwọn kankan wà tó tìyàn lójú kò lè lọ.
ما شاء الله.
Ìgbọ́ wí kan.
يريدون أن يطفئوا نور الله بأفواههم.
Ẹ jẹ́ gbogbo ọpọlọ ṣọ́ra fún ẹnu wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń ṣe rádaràda lónìí, èpè ẹ̀yìn òbí ni òjì ọ̀yàn. Ẹ má jẹ́ pẹ̀lú fúnra wa. Ọmọ 20 years wo nísìn lọ́kàn rẹ̀ balẹ̀ mọ́ kóun ní ọjọ́ ọ̀la. Láyé ìgbà kan at age of 30, 40, èyí ó sì bìlífù kọjọ́ ọ̀la ń bẹ. Àwọn tìsí ọ̀gbà kọjọ́ ọ̀la kankan wà, akàgbà wípé ọjọ́ òní lẹ́yìn òní kọ̀sọ́la. Ìwà akẹ́kọ̀ọ́sọ́la làwọn ọ̀dọ́ ń hù. Gbogbo wa la mọ̀ wípé ìmọ́lẹ̀ lọ́lọ́run.
حياكم الله.
Olórin kan ló sọ pé dúdú lọ́lọ́run,
Mi ò lè sọ,
funfun lọ́lọ́run, àmọ́ ṣá ojú ọ̀run.
mi ò lè sọ, ojú ọ̀run funfun nẹ́nẹ́ o.
Gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run kì í ṣàwọ̀ míì, ìmọ́lẹ̀ lọ́lọ́run. Àbí ẹ̀kọ́ ni?
Ahyakum Allah.
Ṣé wàá mọ̀ wípé alájọ Ibrahim dẹ́nẹ̀? Gbogbo wa la mọ̀ wípé ìmọ́lẹ̀ ló define Ọlọ́run. Ìmọ́lẹ̀ gẹ́gẹ́ ní ta lè sọ pé Ọlọ́run ní. Àrẹ̀mú kòkó ìyọ̀dá.
يريدون أن يطفئوا نور الله بأفواههم.
Captain, kí captain yóò tó captain tó kó a.
ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون.
Gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run ọba yìí ìmọ́lẹ̀. Ṣé mọ̀ wípé tí epo pupa bẹ́ẹ̀ ti lè ta sí aṣọ funfun? Torí Yorùbá ní epo pupa ní ba ẹwà aṣọ jẹ́. Ọlọ́run tí ó wá jẹ́ pé ìmọ́lẹ̀ gangan ni agbára ẹ̀. Ọlọ́run wá protect ìmọ́lẹ̀. Ọlọ́run ní Allahu nuru samawati wal ard.
الله نور السماوات والأرض.
Ọlọ́run ní èmi ní ìmọ́lẹ̀, èmi ní ìmọ́lẹ̀ ayé àti ọ̀run.
مثل نوره كمشكاة.
Ọlọ́run ní sẹ́wọ́n pé Ọlọ́run bá ní ìmọ́lẹ̀, Ọlọ́run lèmi lọ́lọ́ èmi ní ìmọ́lẹ̀ ayé òun ọ̀run. Ṣùgbọ́n ṣe é rí ìmọ́lẹ̀ èmi Ọlọ́run ọba, àpèjúwe ìmọ́lẹ̀ mi yẹn.
كمشكاة فيها مصباح.
Máa kéwù tó, máa kéwù tó.
المصباح في زجاجة.
Ọlọ́run ní ìmọ́lẹ̀ mi, ìwọ jẹ́ pé ìmọ́lẹ̀ lèmi Ọlọ́run, ó ní àpèjúwe rẹ̀, ó dàbí àtùpà kan. Light, ó dàbí àtùpà, lantern nímọ́lẹ̀ òun. Ó ní ìmọ́lẹ̀ òun gangan, òun fi wé lantern, òun wá mú lantern yẹn.
في زجاجة.
Nígbà jẹ́ pé ìmọ́lẹ̀ ni òun tó wá mú, òun fi sínú ìgò.
الزجاجة كأنها كوكب دري.
Wọ́n nígbà tó wá fi sínú ìgò yẹn, òun tó wá ráàpù ẹ̀ dáadáa. Ní wọ́n ń tàn yẹran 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 yẹran, òun wá lọ fi sínú igbó àìwọ̀.
يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية.
Ẹ̀hẹ́n. Ọlọ́run ní àtọ̀tún àtòsì, àtọ̀tún ayé àtòsí ayé, mo protect ìmọ́lẹ̀ mi, ẹ mọ̀ gbọ́, ó ní ìmọ́lẹ̀ òun, òun fi sínú ìgò, òun fi sínú igi, òun lọ gbé síbi tó tọ́wọ́ ẹ̀dá kan ò lè tó, tára ẹ̀dá kan ò lè rọ́lù, àtọ̀tún ayé àtòsí ayé. Ọlọ́run ní tí atẹ́gùn bá fẹ́ kò lè pa náà mọ́lẹ̀ òun, ìmọ́lẹ̀ òun ò sì ní ìdí iná kó tó tàn.
الله.
Ọlọ́run tó ní ìmọ́lẹ̀ tẹ́nìkan ò lè gbà mọ́lẹ̀ rẹ̀, ó tún á lọ protect ẹ̀.
الله.
Kí ló dé tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọ̀rẹ́ táyé wọn ọ̀dà tó tiẹ̀ wá ìtọ́ fẹ́ kí wọ́n lè kó kí wọ́n mislead rẹ̀? Wá ìtọ́ fẹ́ kí ẹni tọ́jú ọ̀la rẹ̀ ọ̀dà tó tiẹ̀ kó kọ́ ẹ ní kọ́kúkọ́? Ẹ wo bí rape ṣe gbajúmọ̀ tó láyé lónìí. Rape, ọ̀rẹ́ kan náà ni ó sì dá ẹnìkan ṣe nǹkan burúkú, ahọ́n ẹnìkan náà ni ó kàn tẹ̀ra jáde o. Ẹ̀mí èso àgbàlọ́ pé alẹ́ ṣe ọ̀tán wọ́n ń kan gírèpù àwọn èèyàn. Àwọn ọ̀dọ́ tó bá ti ní kọ́bọ̀ méjì, tó bá ti ní kọ́bọ̀ mẹ́ta, ọkùnrin kan ó gbé kí wọ́n bá wọn ti obìnrin méjì, ti obìnrin mẹ́ta mọ́ yàrá. Àwọn obìnrin ni wọ́n introduce ara wọn sí ohun tí ò lẹ́tọ̀ọ́. Tẹ́ bá wọn gbogbo pọ́blẹ́mù yìí, ìbájẹ́ bí ẹlòmíì ọ̀lọ́rẹ́ ni ayé rẹ̀ ọba tòrò.
الله.
Ṣùgbọ́n àwọn tí ń bá rìn kò wá tí ó lè protect ara ẹ̀, kò tí ó lè defend ara ẹ̀. Ń gbọ́. Máa mú nǹkan mi.
يريدون أن يطفئوا نور الله بأفواههم. إن الفساق.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.